Ǹlẹ́ o, àsìkò àyájọ́ àwọn abo abo ẹ̀dá àràmàǹdà tí Elédùmarè búra rẹ̀ dá nínú iyì ọlá òun ọ̀wọ̀ ló ti dá wa, ṣùgbọ́n iyọ̀ kì í mọyì ara rẹ̀ lọ́bẹ̀, nítorí àwa la máyédùn, àwa ni amódedùn, àwa ni amúlùúdùn. Odindi ìlú tí kò bá ní abo kì í pẹ́ dahoro, ọ̀dẹ̀ tí ò láabo kò ní dùn, agboolé tí ò bá ti sí abo kì í pẹ́ túká. Obìnrin obìnrin lòbí tí ń rìnrìn àjò lórí ọmọ rẹ̀, òun lòbí tí ibi kú dànù níwájú ọmọ. Àwa nìyá, ìyá tí kì í ya ọmọ rẹ̀ sílẹ̀ lọ́jọ́ Ògúndé, ìyá tí máa yagbá àyà rẹ̀ lẹ́dọ̀gùn. Àwa láya, aya tí ya ọkọ rẹ̀ sọ́tọ̀ fún títọ́jú, aya tí máa yà yíyàwó nítorí àṣeyọrí ọkọ. Ẹ jẹ́ á tọ́jú ara wa, ká ṣe ra wa lóṣùṣù ọ̀wọ̀, nítorí pé akọni ẹ̀dá ni wá tí Elédùmarè ń fi ẹ̀dá ẹgbẹ́ wa rán sáyé. Àwa ni ọlọ́kọ̀ tí wa akọ wá sáyé, àpò inú wa ní gbọ́mọ dúró, abo làbò lọ́jọ́ ìpọ́njú. Nítorí náà, rí i dájú wípé o dáàbò bo gbogbo abo tí ń bẹ ní sàkání rẹ̀, nítorí wípé abo kì í sá, abo kì í gbọ̀n, abo kì í ṣojo, akọni labo. Elédùmarè á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Àmín.